Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè máa bọ̀. Truth Media, Truth Media, Truth Media. Dandan ni fún gbogbo ènìyàn láti máa gbọ́ ọ̀rọ̀ ìjọba náà láti ẹnu àwọn olóòótọ́ oníṣẹ́ ní àkókò tá a wà yìí, nítorí òpin kù sí dẹ̀dẹ̀. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ Abẹ́òkúta jẹ́ ibi tí àwọn ènìyàn mímọ́ ń péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìjọba náà. Bí gbogbo ètò láti orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ lábẹ́òkúta lábẹ́ àkóso àyànfẹ́ rẹ̀ tòótọ́ Apọ́sítélì Paul Toríọlá, bàbá orí òkè ìdáhùn sí àdúrà, yóò ṣe máa wáyé rèé. Ìpàdé wa ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Monday bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dàago 11 òwúrọ̀. Bákan náà, ìpàdé wa olóṣooṣù ní gbogbo Sátidé kẹta láago 9 òwúrọ̀ dàago 12 ọ̀sán. Ìpàdé wa ọlọ́dọọdún ní gbogbo ọjọ́ Wednesday, Thursday àti Friday tó bá kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ lábẹ́òkúta jẹ́ ibi tí a lè darapọ̀ mọ́ láti máa gbàdúrà nígbà gbogbo. Àwọn ètò wa tún wà níléeṣẹ́ OGTV ní gbogbo ọjọ́ Sunday bẹ̀rẹ̀ láago 5 di aago 5:30 ìrọ̀lẹ́, lórí ẹ̀rọ NTA ní gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láago 7:30 ìrọ̀lẹ́ di aago 8 àṣálẹ́. Bákan náà, ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ YouTube at Truth Media àti orí Instagram Truth Media. Fún àlàyé sí ẹ pé 08132088945, website www.oriokeidahunsiadura.com. Tìrẹ náà ní ìṣòro ṣe, Jésù lolúwa títí láé.
Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀.
You see, I've told you, that we will be having part 2 of what we have started discussing last week.
Mo sì fẹ́ kan sọ fún wa pé a ó ní apá kejì ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ.
Believers in the world of battle.
Àwọn onígbàgbọ́ nínú ayé ogun.
Let us open to the book of Rome. That is Romans, you see.
Ẹ jẹ́ ká lọ sínú Èpísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù.
Rome, chapter 8.
Orí ìkẹjọ rẹ̀.
Reading from verse 1 to 9.
Ẹsẹ̀ 9 tó ṣáájú.
There is therefore now no condemnation to them which are in Christ Jesus, who walk not after the flesh, but after the Spirit. For the law of the Spirit of life in Christ Jesus hath made me free from the law of sin and death. Verse 3. For what the law could not do, in that it was weak through the flesh, God sending his own Son in the likeness of sinful flesh, and for sin, condemned sin in the flesh, that the righteousness of the law might be fulfilled in us who walk not after the flesh, but after the Spirit. For they that are after the flesh do mind the things of the flesh, but they that after the Spirit, the things of the Spirit. For to be carnally minded is death, but to be spiritually minded is life and peace. Because the carnal mind is enmity against God, for it is not subject to the law of God, neither indeed can be. So then they are in the flesh, So then they that are in the flesh cannot please God. Last verse. But ye are not in the flesh, but in the Spirit, if so be that the Spirit of God dwell in you. Now, if any man have not the Spirit of Christ, he is none of his. Yes.
Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí òfin ẹ̀mí yìí nínú Kristi Jésù sọ mí di òmìnira kúrò lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ikú, nítorí ohun tí òfin kò lè ṣe bí ó ti jẹ́ aláìlára nítorí ara. Ọlọ́run rán ọmọ òun tìkára rẹ̀ lé àwòrán ara ẹ̀ṣẹ̀ bí ẹbọ fún ẹ̀ṣẹ̀, ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara, kí á lè mú òdodo òfin ṣẹ nínú àwa tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí àwọn tí ó wà nípa ti ara wọn a máa ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí a máa ro ohun ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ni ìyè àti àlàáfíà. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run. Ó kò lè ṣe é, bẹ́ẹ̀ lé àwọn tó wà nínú ara nípa nínú ti ara wọn kò lè wu Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ara bí kò ṣe nípa ti ẹ̀mí, bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí nínú àwọn ẹni tirẹ̀.
Glory be to the Lord in the highest.
Hallelujah.
There is no how. When we move right ways, We must meet the subject of sin. That is our talking of it. When we move leftwards, we must only meet the subject. Back, front. No, how we do in the world, let's say in the world of the scriptures, that we will not come across the subject of sin.
Ibi tó nǹkan lè gbà, ìbá àṣọ̀tún láàrin sí, ìbá àṣòsì láàrin sí, bá a gbáwájú, bá a tún tẹ̀ sọ́wọ́ ẹ̀yìn, ní gbogbo ìmọ̀ pátápátá, a ò lè ṣe máa sọ nípa ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀.
The fact that the church today handle the matter so lightly is evidence that the church has become lukewarm.
Nítorí pé ìjọ lónìí ń fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀.
And if sin has done a lot of evil like this,
Bí ẹ̀ṣẹ̀ bá ti ṣe burúkú tó dé yìí,
how would the church handle it so as though they don't know it is so poisonous?
báwo ni ìjọ ṣe máa fọwọ́ yẹpẹrẹ mú bí ká sọ pé wọn ò mọ̀ pé ẹ̀ májèlé ni?
How would the ministers of the gospel handle it as though it is minor thing?
Báwo ni àwọn ìránṣẹ́ Olúwa pàápàá ṣe máa fọwọ́ mú yẹpẹrẹ mú ẹ̀ṣẹ̀ bí ká ní pé kí n tí ò léwu ni?
Hallelujah.
Hallelujah.
The message you are expected to be preaching today is Christ crucified.
Ìwàásù yẹ ká máa gbọ́n gbogbo òjò lónìí pátápátá ni pé Jésù ta kàn mọ́gi.
But majority of preachers today do not preach Christ crucified. Instead, they preach another thing.
Ọ̀pọ̀ oníwàásù ló ṣe láàánú pé lónìí wọn ò lè wàásù pé Jésù ta kàn mágbélébù, ohun mìíràn ni wọ́n dẹ̀ ń gbéra wọ́n kiri.
And without the cross of Christ, there is no church.
Bẹ́ẹ̀ ni bí ò bá dẹ̀ sí àgbélébù Jésù kò síjọ.
It shall be well with us in the name of Jesus.
Yóò dáa fún wa lórúkọ Jésù.
Let us sit down.
Ẹ jẹ́ ká jókòó ná.
Hallelujah.
Amen.
As we have just read these scriptures,
Bí a ṣe kà nínú ìwé mọ́ yìí,
it is telling us that in Christ there is no condemnation.
ó jẹ́ kó yé wa nínú Jésù kò sí ìdálẹ́bi mọ́.
It explains, so well, how Christ conquered the world.
Ó ṣe àlàyé ní ọ̀rìn kíníwín gẹ́gẹ́ bí Jésù di ẹni tó ṣẹ́gun ayé.
It explains how so much Christ conquered sin.
Ó ṣe àlàyé bí Jésù ṣẹ́gun ẹ̀ṣẹ̀.
And then, that is a good account for me and you.
Èyí jẹ́ àkọsílẹ̀ tó dára fún èmi àti ẹ.
It shall be well with us all in the name of Jesus.
Yóò dáa fún wa ní orúkọ Jésù.
Please, my admonition to the church,
Iṣẹ́ ìránṣẹ́ mi sí ìjọ,
especially the ministers.
pàápàá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run.
What do you think we need to do about this perishing world?
Kí lẹ rò pé a lè ṣe nípa ayé tó ń parun lọ yìí?
Hallelujah.
Hallelujah.
To do about this what?
Kí ló yẹ ká ṣe nípa ayé tó ń parun lọ yìí?
Perishing world. What do you think we do?
Kí lẹ rò pé a lè ṣe?
Hallelujah.
Hallelujah.
What do you think we need to do?
Kí lẹ rò pé ó yẹ ká ṣe?
What is happening?
Kí ló ń ṣẹlẹ̀?
What do we think we need to do?
Kí làwa gan rò pé ó tọ́ pa ká ṣe?
Ẹ gbà mí.
Please help me.
Listen, gbogbo òṣìṣẹ́,
Every workers in the church, every members of the church, especially the preachers, the anointed.
gbogbo ọmọ ọjọ́, pàápàá àwọn oníṣẹ́, àwọn ẹni ìpè, àwọn ẹni àmì òróró. Ṣé ká fi ayé lẹ̀ kó máa ṣègbé báyìí ni?
Shall we leave the world and continue to perish this way?
Ó mà ṣe o. Ẹ má jẹ́ àfayé lẹ̀ kó ṣègbé báyìí.
Don't let us allow the world to perish this way.
Hallelujah.
Hallelujah.
Mo ti sọ kínní kan one time wípé nígbà tá a bá ráyè fún ìjà, torí iṣẹ́ òkun wa lọ́wọ́ ni. Ọkùnrin tó ń jà pẹ̀lú aya nínú ilé tó jẹ́ pé gbà gbogbo ìjà, ìgbà gbogbo ìjà, ìgbà gbogbo ìjà. Jọ̀wọ́, nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ náà tó ò jẹ́ gbà wípé bẹ́ẹ̀ lórí. Hallelujah. O ò ní ìyípadà ọkàn náà, that is number one. Hallelujah.
Hallelujah.
Kò sí ìyípadà ọkàn. Kò sí ìyípadà ọkàn. Number two, iṣẹ́ tó kó gbà as pastor, as evangelist, as apostle, as prophet, teacher, iṣẹ́ yẹn ò kún ẹ lọ́wọ́ ni. Bí iṣẹ́ yẹn bá kún ẹ lọ́wọ́, ìwọ aráyè ìyàwó tó máa pè pé kẹjọ jíròrò lórí bí iṣẹ́ ti máa tẹ̀síwájú. Pé kẹjọ jíròrò, ó á ṣe lè jẹ́ pé ìyàwó yẹn ló máa máa bájà. Nígbà wo ni ọ̀rọ̀ ìjíròrò máa fi ráyè? Kò lè ráyè! Nítorí wípé kí ni ìjà ò jẹ́, ìjà ò jẹ́. Ẹlòmíràn ni óò, àjẹ́ níyàwó òun, èṣù níyàwó òun. Ìwọ náà gbà kan, ìwọ náà gbà díẹ̀ nínú ẹ̀mí àjẹ́.
Ó gba díẹ̀ nínú kíní o, ẹ̀mí èṣù. Yes.
If you say you are a preacher and every day continuously you are fighting with your wife, quarreling all the time, it shows that first and foremost you don't have a change of heart, and again that the ministry you said you are committed to, you are not fully committed to it at all.
Quickly. Gbogbo àwọn tó ṣe wípé, listen church, tó ṣe pé lónìí, ìwàásù wọn ó yàtọ̀ pátápátá pátápátá. Bí ó ṣe ohun tó dùn tó dùn tó dùn tó dùn tó dùn, ó lè mẹ́nìkan délé.
If you are a preacher today,
Pẹ̀lú ohun tó dùn tó dùn tó dùn tó dùn, ó lè mẹ́nìkan dé kíni ilé. Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ó sì jẹ́ nìyẹn.
you are preaching all the time and it's sweet, sweet sermon, sweet, sweet sermon.
Ìwọ tó dẹ̀ jẹ́ wípé hallelujah, ohun tó sẹ́ńtà lé lórí ni prosperity, prosperity.
You can't take somebody to home. Hallelujah.
Ta ni sọ fún ẹ pé owó sọnù fún onígbàgbọ́ tòótọ́ tó gbé òtítọ́ dání? Ìran búburú àgàbàgebè. Ta ni sọ fún ọ pé owó sọnù dépò wípé kí wọ́n wá fi owó ṣe sẹ́ńtà? Hallelujah. Please, ẹ̀yin pastor
Pastors,
tẹ máa ń sọ wípé, you see, ìjọ kò dàgbà,
we are saying the church is not growing.
ìjọ kò tẹ̀síwájú.
The church is not progressing.
Ẹ má wí bẹ́ẹ̀ mọ́.
Say that no more.
Ẹlòmíà ni ooo,
Somebody will say,
wọn ò gbàdúrà fún mi ní iṣẹ́ mi ò ṣe tẹ̀síwájú.
because they never prayed for me, that's why I'm not progressing.
Ṣé wọ́n máa gbàdúrà? Wọ́n gbàdúrà fún ẹ, ò dẹ̀ gbàdúrà fúnra ẹ.
If they don't pray for you, you have to pray for yourself.
Hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah.
Ohun tó sọnù, ohun tó ní, òun ní ìfarajì àti ìfara ẹni rúbọ.
What you lost is that you are not fully committed, you are not giving yourself as a sacrifice.
Òun ní iṣẹ́ tiẹ̀ darọ lọ́wọ́ rẹ̀ tí kò lè rìn.
That is why the work has become another thing in your hand.
Ọ̀tọ̀ ní ìgbà tí Olúwa bá ń pèsè rẹ, tó ń pèsè rẹ, tó ń pèsè rẹ, good. Ṣùgbọ́n nígbà tó bá sọ pé àkókò ti tó, ó ti tó náà nìyẹn.
There are seasons of preparation when God is preparing you, getting you ready, making you prepared for His work.
Bẹ́ẹ̀ni, kò sí dúró mọ́.
But when they say it is time, then God has started with you.
Ẹnìkan tọ̀ mí wá lákòókò kan pé iṣẹ́ ò tẹ̀síwájú lọ́wọ́ àwọn.
Somebody came to me some time ago and said his work is not progressing.
Ṣùgbọ́n fún ìjẹ́wọ́ yìí ló wá wípé òun gan-an ni kò tẹ̀síwájú nínú ayé rẹ̀ ní iṣẹ́ ṣe ìkọ̀nà láti tẹ̀síwájú.
And the Lord confirmed to him that it's because he himself is not moving forward.
Ẹni mélòó ló ń dára rẹ̀ lẹ́bi nígbà tó bá ríra rẹ̀ nínú ìkùnà kan?
How many people when they see themselves in such a failure?
Ó mà ṣe o. Hallelujah.
Hallelujah.
Ẹni mélòó ló ń dára rẹ̀ lẹ́bi tó bá ríra rẹ̀ nínú ìkùnà kan?
How many of us will condemn ourselves when he found himself in such failure?
Ìjọ tún jẹ́ ẹlẹ́tàn sí ara wọn.
And man is deceiving himself, even the servant of God.
Àwọn oníṣẹ́ ìríjú Ọlọ́run. Ìwọ tó bá wà níbí, jẹ́ kọ́rọ̀ Ọlọ́run bá ọ wí. Ìwọ tó bá sì wà ní ibòmíràn tó ń gbọ́ mi, jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ẹ̀rí bẹ́ẹ̀ yẹn jẹ́ kó pèdè pẹ̀lú rẹ̀.
If you are here and they let the word of God rebuke you, and if you are somewhere let the word of God rebuke you.
Yes, hallelujah, hallelujah. Nítorí wípé a gbọ́dọ̀ lọ ká dẹ̀ máa ṣe iṣẹ́ náà láti ẹ̀rí ní ìṣẹ́gun dé ìṣẹ́gun, yóò sì rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Because we must do the work from victory to victory.
Hallelujah.
So in Jesus' name.
Ó dáa. Please, láàárín májẹ̀mú láéláé, jẹ́ kí n mú bẹ́ẹ̀, àti májẹ̀mú titun, láàárín àwọn méjèèjì yìí, májẹ̀mú láéláé àti májẹ̀mú titun, ọdún mélòó ló wà láàárín ẹ̀?
What is the how many years between the New Testament and Old Testament?
400 ọdún. Kí ni mo pè é? 400 ọdún.
There are 400 years between the Old and the New Testament.
Yes. Àkókò ẹ̀rí tí Olúwa panu mọ́ pátápátá pẹ̀lú ìjọ ènìyàn rẹ̀ kó tó di pé májẹ̀mú titun ṣe kí ni o, ó bẹ̀rẹ̀.
That's what we call the 400 silent years when the Lord was totally silent before the New Testament comes.
Ṣe rí láàárín àsìkò yẹn, ìjọ ènìyàn Ísírẹ́lì sọnù pátápátá pátápátá. Kì í ṣe pé wọ́n sùn wọ́n ọrùn nìkan.
At that time,
Àbóyè wa báyìí, ńṣe ni wọ́n ṣàṣùpara bíi ti igi àjà.
the Church of God, the Israel people, they were totally lost in their sleep of sin.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run wá ṣe àwárí ẹnìkan
And God decided to seek somebody out.
ní kíkún àkókò fún ìgbà yẹn.
And the fullness of time, he sought somebody out.
Ó ṣe àwárí ẹnìkan. Ó wá tí ó kì sínú ijù, ó ti ó ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ó ṣe mọ́nú ijù
And he put that person in the wilderness for 30 years.
fún 30 ọdún. Hallelujah.
Hallelujah.
Fún 30 ọdún, Olúwa ń pèsè rẹ̀.
For 30 years. And God was preparing him.
Olúwa ń pèsè rẹ̀.
God was preparing him.
Ìwé mímọ́ ní pé aṣọ Jòhánù jẹ́ kíni? Irun, pé oúnjẹ rẹ̀ ní eéṣú àtoyin ìgàn. Aṣọ rẹ̀ jẹ́ irun kíni? Ìbákasíẹ. Ó sì di àmùrè awọ mọ́ kíni o? Ẹ̀gbẹ́ rẹ̀. Listen to me. Hallelujah o.
Hallelujah.
Aṣọ tó wọ̀ irun ìbákasíẹ, àmùrè àpò tó gbé ẹ̀rí tó gbé kọ́ ẹ̀gbẹ́ kíni? Ó ṣàdí àpò kan sí kíni o? Ẹ̀gbẹ́. Oúnjẹ rẹ̀ sì ni eéṣú àtoyin ìgàn. Nígbà Tí Jòhánù jáde pẹ̀lú ojú tó mú bí iná, ojú tó ń jó ìwà láàyè òkùnkùn run nínú ayé àwọn ènìyàn láàrin oṣù 6. Gbogbo ìdíbàjẹ́ òkùnkùn láàrin 400 ọdún, Jòhánù ó tan ìmọ́lẹ̀ ńlá sí wọn, ó gbé gbogbo ìmọ́lẹ̀ tó ti pa rẹ̀ jáde, ó gbé gbogbo òkùnkùn mì pátápátá pátápátá pátápátá. Èyí tí ṣe ẹ̀rí pé ìfarajì àti ìfara ẹni rúbọ òun gángan ní kẹ̀kẹ́ ìhìnrere. Mo tún ṣẹ̀ṣẹ̀ ẹ̀ mo sọ láìpẹ́ yìí, mo rídìí láti sọ lójú àwọn òṣìṣẹ́ mélòó mélòó làwọn oníṣẹ́ nígbà náà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Òun gángan ní kíni? Ìfarajì àti kíni? Ìfara ẹni rúbọ. Òun gángan ní kíni? Látòní lọ, ẹ̀yin tẹ́ ń wà níbí lóníṣẹ́, ẹ má tàbí òṣìṣẹ́ tàbí ọmọ ìjọ, ẹ má sọ wípé owó nìkẹ́. Kí ló ń pè ní owó? Ẹ̀yin ò mọ̀ pé àwọn ìránṣẹ́ olóòótọ́ kì í wá owó lẹ́nu iṣẹ́ ìpè ni. Tọ́wọ́ bá ti wá di ohun tó lélelélelélelélelélele, tolúwa sì sọ wípé wákàtí náà ti tó nípa ti ayé àti iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n tó wá lé owó títí títí títí, ó ti sọnà nù níbì kan, ó ti sọnà nù níbì kan, ó ti sọnà nù níbì kan, ó ti òtítọ́, òtítọ́ ló sọnù, òtítọ́ ló sọnù, òtítọ́ ló sọnù. Something is wrong already with you and your ministry. Yes.
And if you now say that this man John the Baptist, when he was called by the Lord, he was in the wilderness for 30 years. And those 30 years, God was preparing him, and his food was just honey, and his clothes was just of the skin of a camel. He was living a consecrated and separated life to the point that when he came out after those dedicated and consecrated life for those 30 years, when he came out, his eyes were shining like fire. And because of those time of preparation, when he came to the scene of Israel, then everybody in the whole place saw him as a different person, and the whole evil that has happened, even the community, was destroyed for the whole 400 years that has passed. We are saying that as ministers of God in this place, we need also to commit ourselves to God to the point that all the world will know. Even with these 6 months, John was able to scatter all the kingdom of darkness and put them into vanity. This is what we were supposed to do, but because we are not doing it, that is why the work of God is not going forward in our life.
Let us derive three things from this message.
A gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nǹkan lára irú ọ̀rọ̀ bíi.
Make three things, I say. Three things.
Nǹkan mẹ́ta péré la fẹ́ yẹ̀wò nínú ọ̀rọ̀ yìí.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Number one,
Àkọ́kọ́,
believers,
onígbàgbọ́
can be free from sin.
ó ṣeé ṣe láti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
In First John chapter 3, verse 6, what does he say?
Jòhánù kínní,
Whosoever abideth in him sinneth not.
ó ní ẹnikẹ́ni tó
Whosoever sinneth hath not seen him, neither known him. That is First John 3:6. Yes.
orí kẹta ẹsẹ̀ ìkẹfà, ó ní ẹnikẹ́ni tí ó bá ń gbé inú rẹ̀ kì í dẹ́ṣẹ̀, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ kò rí bẹ́ẹ̀ ni kò mọ̀.
Number two, right?
Èkejì,
Believers are expected to wrestle with sin.
a pàṣẹ fún onígbàgbọ́, a sì retí kí wọ́n bá ẹ̀ṣẹ̀ jà.
Are you getting me?
Ǹjẹ́ ń gbọ́ nǹkan tí à ń sọ bí?
Believers are what?
Onígbàgbọ́ gbọ́dọ̀ bá ẹ̀ṣẹ̀ jà.
Eh? Hallelujah.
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 Are expected to wrestle with sin.
À ń retí kékeré onígbàgbọ́ bá ẹ̀ṣẹ̀ jà.
To do what?
Láti bá ẹ̀ṣẹ̀ jà.
Eh?
Láti bá ẹ̀ṣẹ̀ jà.
To wrestle with sin.
Onígbàgbọ́ gbọ́dọ̀ bá ẹ̀ṣẹ̀ jà ní.
Let us look at Hebrews 12:4.
Ìwé Hébérù orí 12.
Ye have not yet resisted unto blood, striving against sin.
Ó wí pé ẹ̀yin kò tí ì kọjú ìjà sí ẹ̀ṣẹ̀ títí dé ẹ̀jẹ̀.
Ye have not yet resisted unto blood, striving against sin.
Ẹ̀yin kò tí ì kọjú ìjà sí ẹ̀ṣẹ̀ títí dé ẹ̀jẹ̀ nínú ìjàkadì yín.
Hallelujah.
Hallelujah.
This is to tell us that there is need of battle.
Ìyẹn fi hàn pé ìjàkadì gbọ́dọ̀ wà.
Great battle.
Ìjà ńlá
With the subject of what? Sin.
pẹ̀lú ìṣòro ẹ̀ṣẹ̀.
With that,
Pẹ̀lú yẹn,
there is no problem.
kò sí wàhálà.
Hallelujah.
Hallelujah.
I say there is no problem.
Kò sí wàhálà.
Then number three.
Èyí tó kẹta rẹ̀.
Amen.
Àmín.
Believers must know that, freedom is through divine provision.
Onígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ yìí pé òmìnira ó jẹ́ ohun tí Ọlọ́run ti ṣètò rẹ̀.
In Galatians 2:20, I am crucified with Christ.
Galatia
Nevertheless, I live, yet not I, but Christ liveth in me.
And the life which I now live in the flesh, I live by the faith of the Son of God who loved me and gave himself for me. Yes.
A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi.
Galatians 2:20.
Orí kejì ẹsẹ̀ 20 ni a ti kàn mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́.
Yes.
Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi, wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi tí ó sì fi ohun tìkára rẹ̀ fún mi.
Let us stand up.
Ẹ jẹ́ ká dìde dúró.
Hallelujah.
Hallelujah.
This is a serious masterpiece expression.
Ọ̀rọ̀ gbáǹkọ́gbì lélẹ́yìí.
Apostle Paul
Àpọ́sù Pọ́ọ̀lù yìí
admired the cross of Christ.
ó fẹ́ràn, ó ṣàfẹ́rí àgbélébùú Kristi.
And he knows that, freedom over sin is only through divine provision.
Ó mọ̀ pé láti di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ètò Ọlọ́run nìkan tó ní.
That's why he is able to say, I am crucified with Christ.
Ló sọ pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè o, ṣùgbọ́n kì í wá ṣe mi mọ́, ṣùgbọ́n Kristi ń gbé nínú mi.
Nevertheless, I live. Yet not I, but Christ liveth in me. And the life which I now live in the flesh, I live by the faith of the Son of God.
Ayé tí mo wá ń gbé nísinsìnyí nínú ara yìí o, mo wà láàyè nípa ìgbàgbọ́ ọmọ Ọlọ́run.
Hallelujah.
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 Do you know?
Ǹjẹ́ a mọ̀
This is a great expression.
ọ̀rọ̀ ńlá nìyí?
To extent, it takes time indeed, to dig it deep. Yes.
Ó máa gba àkókò láti ṣe àwárí ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Hallelujah.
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 No, no. Saint Paul, or say Apostle Paul, rather, Apostle Paul, knew that his life is not the life he was living, but Christ living in him.
Òye yé àpọ́sítélì pé ayé tó ń gbé kì í ṣe òun rárá lòún gbé, ṣùgbọ́n Jésù tó ń gbé náà ló ń gbé ayé yẹn jáde.
See, ministers of the gospel that do not reason like this,
Oníwàásù ìrere tí ò lè ronú bí èyí.
they have one belief that God called them to live their own life. No one that is called to live his own life will be saved. Are you understanding?
Wọ́n ní ẹni tí a bá pè ní tòótọ́ kò lè gbé ìgbé ayé ara, a ò pé kó wá gbé ìgbé ayé ara tiẹ̀.
Before my coming to Christ, I know the life I was living.
Kí n tó wá sọ̀dọ̀ Jésù, mo mọ ọdún ayé tí mo náà ń gbé.
What do you want to tell me?
Kí lẹ́ wàá sọ fún mi?
I know the life I was living.
Mo mọ ayé tí mo ń gbé ńgbà náà.
But when I come to Christ, things changed.
Ṣùgbọ́n gbà tí mo wá sọ̀dọ̀ Jésù, ohun kan yí padà.
That's how it was with Apostle Paul.
Bó ṣe rí pẹ̀lú Pọ́ọ̀lù lélẹ́yìí.
The life he began to live became so different entirely.
Ayé tó bẹ̀rẹ̀ sí gbé, ó wá yàtọ̀ pátápátá.
Hello, beloved of the Lord. You are not called to live your very personal life. You are not called to live your own life. Instead, God demands that you uproot your own what? Your own life. And then take the life of Christ to replace it. Then you can be able to live the life God expects. No heaven will have you condemned. No, if you do that, if that happen in you, yes.
Gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, a ò pè ọ́ láti gbé ìgbé ayé ara tiẹ̀.
Because there is no possibility for heaven to reject Christ.
Ìgbé ayé ti Jésù lání kó wá gbé, òun ló máa gbé ìgbé ayé nínú rẹ̀.
No.
Bó o bá dẹ̀ ń gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ti Jésù, kò sí bí a ṣe máa dá ẹ lẹ́bi níwájú Ọlọ́run.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
May I tell you,
Pé mo sọ fún wa pé
preachers of the gospel today, many think they are called to live their own life.
oníwàásù rẹ̀ lónìí.
No one is called to live his own life. All the preachers, all the ministers of the gospel, they are called to replace Christ's life with that their own. They are called to uproot their own. If God knows you can fight the battle, Christ will never see the need to come. But God knows that man cannot fight the battle. The battle is too hard to fight. The battle is too voluminous to fight. So God wouldn't leave you to do what you cannot do. All the dispensation, God left them to do according to the provision of each time. But God knew that all could not meet the gap. All could not bridge the gap. Hallelujah.
That all could not meet the need, that all could not bridge the gap. That is why it pains him a lot to send his only begotten son. His only what? Begotten son. Hello.
Òye tó yẹ kó yé gbogbo onígbàgbọ́ tàbí oníwàásù ní pé Ọlọ́run ò pè ọ́ láti gbé ìgbé ayé ara tiẹ̀ fún ara rẹ̀, á pè ọ́ láti gbé ìgbé ayé gẹ́gẹ́ bí Kristi ni. Bọ́lá ń bá mọ̀ pé o lè dá gbé, o lè dá ṣe, kò ní wulẹ̀ rán Jésù wá sáyé rárá. Ṣùgbọ́n tó mọ̀ pé kò lè ṣe é láti gbé gẹ́gẹ́ bí Jésù nínú ayé, àyàfi bó Jésù bá gbé ìgbé ayé nínú wa. Ìyẹn ló fà á tó fi rán Jésù wá sínú ayé. Àwọn ìgbà tó dọkọ ọlọ́tẹ̀tẹ̀ rí, ó fún wọn láàyè láti máa gbé gẹ́gẹ́ bí àkókò àti ìgbà wọn. Ṣùgbọ́n gbà tó wà ní pé kò ṣeé ṣe fẹ́ láti dójú àmì tó ń fẹ́, ó dá Jésù wá lọ sáyé, wá lọ ṣe ipa tí ènìyàn ò lè ṣe, ipa tí ipa wa ò ká, òun náà ni Jésù ṣe nínú wa.
Understand this mystery and the life, nevertheless I live. Yet not I, but Christ liveth in me. And the life which I now live in the flesh, I live by the faith of the Son of God.
Ó ní kì í ṣe èmi mọ́, bó tilẹ̀ pé mo wà láàyè, ṣùgbọ́n síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nípa ìgbàgbọ́ ọmọ Ọlọ́run ẹni tó fẹ́ mi, tó fara ẹ̀ fún mi. Ìyẹn pé ó ń gbé nínú ayé, Jésù Kristi ń gbé nínú ayé rẹ̀.
This thing, makes me happy a lot.
Eléyìí mú inú mi dùn púpọ̀.
I know with this scriptural revelation,
Mo mọ̀ pé pẹ̀lú ìfihàn ìwé mímọ́ yìí.
Hallelujah.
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 Victory is mine.
Ìṣẹ́gun.
I know with this scriptural revelation, victory is yours. I know with this scriptural revelation, victory is ours. Let us clap for the Lord.
Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè máa bọ̀. Truth Media, Truth Media, Truth Media. Dandan ni fún gbogbo ènìyàn láti máa gbọ́ ọ̀rọ̀ ìjọba náà láti ẹnu àwọn olóòótọ́ oníṣẹ́ ní àkókò tá a wà yìí, nítorí òpin kù sí dẹ̀dẹ̀. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ Abẹ́òkúta jẹ́ ibi tí àwọn ènìyàn mímọ́ ń péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìjọba náà. Bí gbogbo ètò láti orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ lábẹ́òkúta lábẹ́ àkóso àyànfẹ́ rẹ̀ tòótọ́ Apọ́sítélì Paul Toríọlá, bàbá orí òkè ìdáhùn sí àdúrà, yóò ṣe máa wáyé rèé. Ìpàdé wa ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Monday bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dàago 11 òwúrọ̀. Bákan náà, ìpàdé wa olóṣooṣù ní gbogbo Sátidé kẹta láago 9 òwúrọ̀ dàago 12 ọ̀sán. Ìpàdé wa ọlọ́dọọdún ní gbogbo ọjọ́ Wednesday, Thursday àti Friday tó bá kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ lábẹ́òkúta jẹ́ ibi tí a lè darapọ̀ mọ́ láti máa gbàdúrà nígbà gbogbo. Àwọn ètò wa tún wà níléeṣẹ́ OGTV ní gbogbo ọjọ́ Sunday bẹ̀rẹ̀ láago 5 di aago 5:30 ìrọ̀lẹ́, lórí ẹ̀rọ NTA ní gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láago 7:30 ìrọ̀lẹ́ di aago 8 àṣálẹ́. Bákan náà, ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ YouTube at Truth Media àti orí Instagram Truth Media. Fún àlàyé sí ẹ pé 08132088945, website www.oriokeidahunsiadura.com. Tìrẹ náà ní ìṣòro ṣe, Jésù lolúwa títí láé.
Torí pé